Breaking news, breaking news, breaking news, breaking news, breaking news, breaking news, breaking news and alert from our father, Dr. Chief Sunday Adeniyi Adéyẹmọ Ìgbòho Òòṣà. Wọ́n rán wa sí gbogbo àwọn ọmọ Yorùbá. Wọ́n ní àwọn tí ń gbọ́ awuyewuye tó ń ṣẹlẹ̀ ní Ìwéré Ilé, ní Ìwéré Ilé, ní Ìwájọwà Local Government. Wọ́n láwọn gbọ́ gbogbo awuyewuye bí àwọn Fúlàní ṣe ń pa àwọn èèyàn. Tẹ́ bá dẹ̀ rántí, mò ń jáde, mo wá ń broadcast, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn understand. Tí bá ṣe program, tí bá sọ pé àwọn lọ́balọ́ba wọ́n ń bẹ ní Sunday Igboho, ọ̀pọ̀lọpọ̀ máa ń rò bóyá mo kàn ń wọ sọ àwísọ ọ̀rọ̀ ni. Ní báyìí, Chief Sunday Igboho ti bínú tán o. Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n ti bínú tán o. Ìgbòho ti bínú tán báyìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ bá mi pín program, ẹ pín fún ọmọdé, ẹ pín fún àgbà, ẹ pín fún obìnrin, kí ẹ pín fún ọkùnrin. Chief Sunday Igboho ti bínú tán. Chief Sunday Igboho, gbogbo adẹ̀lá mọ̀ wípé wọ́n ní sọ̀rọ̀ kọ́ má ṣe bẹ́ẹ̀ láyéláyé. Ìgbòho ò ní sọ̀rọ̀ kọ́ má ṣe bẹ́ẹ̀. Chief Sunday Igboho sọ wípé àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá wọ́n ti dìde, wọ́n sunkún sí wọn lọ́rùn látìgbà tí ọ̀rọ̀ Ìwéré-Ilé ti ṣẹlẹ̀. Làwọn àgbààgbà nílẹ̀ Yorùbá ni wọ́n ti ń sunkún sí bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Àtìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀ làwọn ẹjọ́ ẹ bá mi kọ ọ̀kan tó bá wà lọ́kàn yín sí comment section. Iṣẹ́ tó rán mi ni mo wá jẹ́. Wọ́n ní ká sọ fún ẹ̀yin èèyàn wa nílẹ̀ Yorùbá pé kẹ́ lọ múra sílẹ̀. Wọ́n ní àwọn fún àwọn Fúlàní ní ọ̀sẹ̀ kan péré. Wọ́n náwọn fún wọn lọ́sẹ̀ kan péré kó fi gbogbo ilẹ̀ Yorùbá sílẹ̀. Gbogbo wa dẹ̀ la mọ̀ wípé olóyè ò ní sọ̀rọ̀ kó má ṣe bẹ́ẹ̀. Wọ́n ní gbogbo àwọn Fúlàní tí wọ́n ń pa àwọn èèyàn ní Ìwéré-Ilé, tó ń pa àwọn èèyàn ní Gọ̀gàn, tó ń pa àwọn èèyàn káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n náwọn fún wọn ní ọ̀sẹ̀ kan péré kó lọ pé kó ṣọ́ra gidi gan. Wọ́n náwọn dẹ̀ tún sọ fún Governor Dàpọ̀ Abíọ́dún, wọ́n ní kó kó security lọ sí gbogbo ibi tí àwọn Fúlàní bá ti ń pa àwọn èèyàn, kó settle everything kó tó tó ọ̀sẹ̀ kan. Wọ́n ní káwọn Fúlàní yìí tó bá kọ̀, tí wọ́n bá filẹ̀ Yorùbá sílẹ̀ ní ọ̀sẹ̀ kan sígbà tá a wà yìí, wọ́n ní àwọn máa lé wọn pẹ̀lú àlàáfíà. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ kí bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọn ò ní sọ̀rọ̀ láyé yìí kó má ṣe bẹ́ẹ̀. Nǹkan kíkan tẹ bá gbọ́ lẹ́nu Ìgbòho Òòṣà, kẹ́ mọ̀ pé confirm ni. Ọ̀pọ̀lọpọ̀ ń wò pé kí ló kan Ìgbòho, kí ló ṣe gbá, kí ló ṣàwò. Ó kàn Ìgbòho. Mo máa play ọ̀rọ̀ tí wọ́n fi mọ́ bàbá wa Ọláyọmí Kóìkì, the wildest lion of our time. Máa play voice note tí bàbá wa Ọláyọmí Kóìkì kẹ́yìn náà gbọ́. Chief Sunday Igboho dẹ̀ ti yarí báyìí. Wọ́n ní tó bá continue tó ń pa àwọn èèyàn níwèrè, wọ́n máa gba àwọn lálejò. Gbogbo wa sì la mọ̀ wípé olóyè tó bá ti sọ̀rọ̀, ojú wọn ò kí ń gbà á. Tó bá rí tó ń pa àwọn èèyàn wọn, bẹ́ẹ̀ ni ojú bàbá wa Chief Sunday Igboho ò kí ń gbà á. Táwọn àgbààgbà bá wà nílẹ̀ Yorùbá tí wọn ò bá lè ṣe é, ó jẹ́ káwa ọ̀dọ́ ká lè so wọ́n pọ̀. Tó ẹ̀yin èèyàn wa, tẹ ẹ bá mi pín program, ẹ jẹ́ kó lọ bá, ẹ jẹ́ kó lọ dáadáa. Ah, kí lẹ fi ṣeré yìí? Mo lólóyè ń bọ̀ lé. Mo ní bàbá wọn náwọn, wọ́n ní gbogbo àwọn Fúlàní tí wọ́n ń pa àwọn èèyàn, wọ́n náwọn fún wọn lọ́sẹ̀ kan, ọ̀sẹ̀ kan péré.
Ọ̀sẹ̀ kan, kọ́ ṣe kí ni? Kọ́ palẹ̀ mọ́ gbogbo ẹrù wọn, kí wọ́n tàbí kí wọ́n dáwọ́ iṣẹ́ ibi tí wọ́n ń ṣe dúró. Wọ́n ní tí wọ́n bá dá dúró, àwọn máa wá pẹ̀lú àlàáfíà láti wá lé wọn. Gbogbo wa sì la mọ̀ wípé bí bàbá wa Dr. Sunday Igboho ṣe sọ nìyẹn ní 2021, 2020 to 2021, bí wọ́n ṣe sọ nìyẹn báyẹn fún Sálíù, tí Sálíù ó péré ni. Kékulé ó gbọ́, kó gbọ́, kó sọ fún toko, kí toko ó gbọ́, kó rò fóòbẹ̀. Olórí burúkú Sẹ́ríkì Wérelé, ó jẹ́ àwọn Fúlàní pa àwọn èèyàn dà sílẹ̀. Ẹjọ́ máa ń pè mí. Ẹ̀ ló máa jòkó wà lórí láti gbà mọ́ mi. Gbogbo wa la mọ̀ wípé bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọn ní sọ̀rọ̀ kó má ṣe bẹ́ẹ̀ láyé. Kílẹ̀ àdígbòho ń bọ̀. Àwa sọ fún yín wípé Ìgbòho Òòṣà, gbogbo nǹkan tí wọ́n ń ṣe, Ọlọ́run ló rán wọn. Ọ̀pọ̀lọpọ̀ á máa wò pé pẹ̀lú àdúgbò tó ṣẹlẹ̀ sí Ìgbòho, ẹ̀ẹ̀kan tó ṣe fún Ìgbòho ní choice. Ẹni tọ́lọ́run bá gbé dìde, èèyàn kan ló gbé Ìgbòho dìde o. Ọlọ́run ọba ayérayé, Ọlọ́run ọba tó dá ẹ̀yin, tó dá èmi, tó dá Ìgbòho, tó dá àwọn Fúlàní tó hùwà bàjẹ́, Ọlọ́run yẹn ló ń ló wọ́n Ìgbòho níṣẹ́. Ẹ jẹ́ gbogbo wa la mọ̀, mi ò rí comment anybody o. Gbogbo wa la mọ̀ bàbá wa Ọláyọmí Kóìkì, the whitest lion of our time, ẹkùn tó funfun jù ní gbogbo ilẹ̀ Yorùbá. Ah! Kóìkì bẹ́ẹ̀ lálejò onóòrèèyàn kò lè réyàn mọ́ tó máa fi jáde láyé. Gbà bẹ́ẹ̀, confam. Mo máa play ohun Kóìkì fún yín nísìn. Gbogbo wa la mọ̀ whitest lion of our time. Yes, the whitest lion.
Ìwé eré Ìwéré Ilé, Ìgàngán, ní gbogbo ìlú Ọ̀yọ́ àti ní Ogun State làwọn ti gbọ́.
Ẹ máa gbọ́ o.
Wọ́n ní kí n kí gbogbo àwọn ọba aládé pátápátá tó ń bẹ ní ìlú ilẹ̀ Yorùbá. Wọ́n ní kí n kí gbogbo àwọn ìjòyè tó ń bẹ ní ilé. Wọ́n ní kí n wá kí gbogbo àwọn gómìnà pàtàkì, ìyẹn gómìnà Ọ̀yọ́ State, ìyẹn Ṣèyí Mákindé. Bẹ́ẹ̀ lọ ní kí n kí Gọ́vnà Dàpọ̀ Abíọ́dún.
Ṣé ń gbọ́?
Wọ́n ní kí n kí Wọ́n ní kí n kí gbogbo àwọn tó ń bẹ ní gbogbo local government tó ń bẹ nílùú Ògùn State àti ní ìlú Ọ̀yọ́.
Ìgbòho ti bí.
Wọ́n wá ní kí n sọ fún gbogbo àwọn Fúlàní tó ń yọ wọ́n lẹ́nu ní Ìwéré Ilé lọ sí Ìgàngán títí dé gbogbo ẹ̀ka bíi tí wọ́n ò gé jẹ́ kí ọmọ Yorùbá kó nísinmi.
Jagunjagun yàtọ̀ sí ọdẹ. Ń tá bá sọ fún yín Ṣé ń gbọ́?
Ọláyọmí Kóìkì, agbẹnusọ olóyè Dr. Sunday Adéyẹmọ Ìgbòho.
Confam.
Olóyè ṣe bá mi sọ̀rọ̀ tán, wọ́n ní kí n sọ fún gbogbo àwọn Fúlàní dáràndáràn, àwọn fún yín ní ọ̀sẹ̀ kan, àwọn fún yín ní one week, gbogbo Fúlàní tó ń yọ wá lẹ́nu ní gbogbo axis ibi tí mo dárúkọ yìí, lọ sí gbogbo ẹ̀ka ibi tí ẹ ti ń dáràn, wọ́n ní ọ̀sẹ̀ kan lénìí àwọn máa kàn sí yín lára.
Bàbá àgbàlagbà.
Wọ́n ní kí n sọ fún yín pé gbogbo iṣẹ́ tẹ́ ti dá sílẹ̀ látìgbà tí ẹ ti ń dá sílẹ̀, tí ẹ jẹ́ kọ́mọ Yorùbá kó lọ sóko, tẹ́ ẹ jẹ́ kọ́mọ Yorùbá kó ráyé pé, wọ́n ní kí n jẹ́ kó yé yín pé ọ̀sẹ̀ kan péré kẹ́ fi palẹ̀mọ́ ẹrù yín. Wọ́n ní lẹ́yìn ọ̀sẹ̀ kan àwọn máa kàn sí yín lára.
Ṣẹgbọ́n àbẹ́gbọ̀.
Wọ́n ní ọ̀sẹ̀ kan péré. Wọ́n wá ní kí n sọ fún gómìnà Ọ̀yọ́, ìyẹn Ṣèyí Mákindé, pé gbogbo tó bá jẹ́ ẹ̀tọ́ Ààbò fún ilẹ̀ Yorùbá nílùú Ọ̀yọ́, pé àwọn ń rọ̀ wọ́n, àwọn ń bẹ̀ wọ́n kó bá wa kó lọ sí gbogbo ibi tí Fúlàní ti ń yọ àwọn èèyàn lẹ́nu. Wọ́n ní bẹ́ẹ̀ ni kí n sọ fún bàbá wa, governor Ogun State, Dàpọ̀ Abíọ́dún, pé kí wọ́n bá wa kó gbogbo security lọ káàkiri gbogbo ibi tí wọ́n ti ń yọ wá lẹ́nu. Wọ́n ní tí ọ̀sẹ̀ kan bá máa fi lulẹ̀, àwọn fúnra àwọn pẹ̀lú àwọn tí ó yẹ káwọn wọlé, àwọn á wọlé sí gbogbo ibi tó yẹ káwọn wọlé sí. Wọ́n ní àwọn táwọn ń bá sọ̀rọ̀, àwọn Fúlàní tó ń bẹ ní abà tó ń fi màálù jẹ oko, wọ́n ní kẹ́ túbọ̀ mú màálù yẹn, kẹ́ sún síwájú, kẹ́ dá padà lọ síbi tó ti ń bọ̀. Wọ́n ní tí kò bá rí bẹ́ẹ̀, wọ́n ní ọ̀sẹ̀ kan péré làwọn fún gbogbo yín. Ọ̀sẹ̀ kan látẹ̀mí, ọ̀sẹ̀ kan, countdown ó ti bẹ̀rẹ̀ lénìí.
Ó ti bẹ̀rẹ̀ ní Sunday.
On behalf of Dr. Oloye Sunday Adeyemo Igboho, popularly known as Sunday Igboho, he has actually directed me as the spokesman that the criminal activities that is currently taking place among the Fulani terrorists in what is known as the southwest of Nigeria today, from the Oyo State axis all the way to Ogun State.
Ẹ ti gbọ́.
He has been briefed of all the security activities committed with evidence of crime against humanity. He is now pleading on behalf of the Yorubas to the most two states that have been affected badly in the last couple of days. Message to His Excellency Seyi Makinde and also a message to His Excellency Dapo Abiodun that they should put many measures, security to protect lives and property across the region. Ilé, Ìwéré Ilé, Ìgàngán, Ìjú, and all those areas that have been badly affected by the security of the Fulani activities that have committed crime within the space of a couple of weeks ago, is asking me to also speak on his behalf to all the kings within that particular area to put more measures so that we can protect lives and property of our people.
Ìgbòho ló sọ̀rọ̀. Ó dà.
But he has also assured those Yorubas in those regions, one week is given to all these criminal gangs that are committing the crime. Oloye will be coming down within a week to deal with those problems himself if the security architect is not facilitated as quickly as possible to protect lives and property.
Properties, yes.
Oloye has assured that one week he himself would definitely have to come and do what is necessary to protect his people.
The necessary. Ẹ pàtẹ́wọ́.
And that is the reason why he has said I should pass this message.
Ẹ máa pàtẹ́wọ́.
Today is the 22nd of October 2023, and the time is coming up to 2:31 p.m.
Ẹ máa kọ congratulations to Yorùbá land.
local time in London. My name is Olami Koiki, the spokesperson for Dr. Oloye Sunday Igboho. One week to facilitate security to protect our people.
Or else.
Otherwise, he himself will be making his way into those regions, into those communities, so that we can protect lives and property. That is the message coming all the way from Dr. Oloye Sunday Igboho, speaking on his behalf today, Olayomi Koiki, the spokesperson. And this message should be widely distributed across different parts of Yoruba land and Nigeria, to the Inspector General of Police, to the Chief of Army Staff, and all the security architects to protect our people from the invasion of the Fulani terrorists that have come back again after they've gone quiet for some time.
Ẹ ṣáà ti gbọ́.
Have a very good afternoon.
And that is how far we will go today.
Ṣìbẹ́ ti gbọ́, Ìgbòho ti sọ̀rọ̀ nìyẹn, no nonsense. Kékulé ó gbọ́, kó sọ fún toko, kí toko ó gbọ́, kó rò fóòbẹ̀. Ọ mo mọ̀ pọ́pọ̀lọpọ̀ èèyàn sì máa pè mí pé ẹ ka ẹ ààrẹ ẹ kíní kan bọ ẹ kí làwọn balógun ṣe nǹkan kan. Ẹ gbàgbé aspect yẹn. Nílẹ̀ bàbá tiwa, Fúlàní pa àwọn èèyàn wa, ó dé tún wá jáde, ó tún lórí láyà, ó tún ṣe fídíò. Ah! Ẹ wo fídíò tí olórí burúkú olórí àwọn Fúlàní yẹn ṣe lánàá.
Ìpínlẹ̀ Ọ̀yọ́.
Àfi bí pé mi rí
Sọ nǹkan tó wá ṣẹlẹ̀ ní ìwájọwà nǹkan yẹn inú.
Ah, Bluetooth yìí ti kú. Ẹnjìnìá, bá mi wo kíní yìí o.
Ìwérelé, àwa lọ bá àwọn kábíyèsí tó wà ní Ìwérelé.
Ẹ máa gbọ́ o.
Sọ gbogbo àwọn ọba tó wà ń bẹ pátá, gbogbo wọn wà ní ìjókòó pẹ̀lú area commander, pẹ̀lú chairman local government. So àwọn agbẹ́kọ̀ọ́ lórí nǹkan tó wá ṣẹlẹ̀, báwo la ṣe kí àlàáfíà kó wá, torí nǹkan tó wá ṣẹlẹ̀ ní ó ṣẹlẹ̀, irú rẹ̀ kò má ṣe kí ni kò má wáyé má. Nǹkan tó ṣẹlẹ̀ ní kò dá tó, kò dá pátápátá, torí bí nǹkan wá ṣẹlẹ̀ láti nǹkan kékeré tí àwọn lídà kó dìde kó pa náà rẹ̀ kó má
Iṣẹ́ ti bẹ̀rẹ̀. Ah, ẹ gbà.
Kó má sì síwájú.
Fúlàní ló olórí àwọn Fúlàní gbogbo ibi tí wọ́n ti ń pààyàn yẹn ló sọ̀rọ̀ ìṣe.
Àwọn náà ti bá wọn
Ọkọ̀ ilé balẹ̀.
Torí àlàáfíà Ó wà.
Ah, kò jẹ́ Ìgbòho òòṣà. Ẹkùn ọkọ̀ Fúlàní, owó baba dami, ọmọjọmọ lọ.
Ìlú tí kò sí àlàáfíà,
Mo máa ń sọ fún yín wípé general actor, mo máa ń sọ fún yín wípé lẹ́yìn ọmọ kò sọ ọmọ mọ́. Ẹ má jà máa tanra wa. Ah! Àjànàkú kọjá, mo rí nǹkan fìrí, kàbárẹ́rin ká ní arẹ́rin. Ah! Tí Ìgbòho bá ń sọ̀rọ̀, gbogbo ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ pa lọ́lọ́. Ah! Tí Ìgbòho bá ń sọ̀rọ̀, gbogbo kómìdè kómì anything, ó gbọ́dọ̀ pa lọ́lọ́ ni. Ah, ogun òkè àdá fún yín, bàbá mi Sam Lambos. Wọ́n ní ogun kì í jani nílé, ogun ṣe wá ń jà wá nílé. Ṣàngó á pa bàtà, á pa yọmọyọmọ etí ẹ̀. Ẹ̀yin Fúlàní wèrèlé, this is a message to you all. Ọkọ̀ ìyá yín ti sọ̀rọ̀, ọkọ̀ ìyá yín ti ní gbogbo yín àfírá. Wọ́n ní kí gómìnà Ògùn State kó ṣe necessary thing láàrin ìsìn sí ọ̀sẹ̀ kan. Wọ́n ní kí gómìnà Ọ̀yọ́ State kó ṣe the necessary thing láàrin ìsìn sí ọ̀sẹ̀ kan. Àwọn fún gbogbo Fúlàní tó wà ní gbogbo Ìwérelé, Ìgàngán, Ògùn, Ọ̀yọ́, pàápàá jùlọ gbogbo ilẹ̀ Yorùbá ni o, gbogbo ilẹ̀ Yorùbá káàkiri. Wọ́n láwọn fún gbogbo àwọn Fúlàní tó wà ń bẹ̀ ní ọ̀sẹ̀ kan láàrin ìsìn sí Sunday tó ń bọ̀ kí wọ́n di ẹrù wọn kọ́ kángára wọn kọ́ máa lọ. Ìwọ tó bá dẹ̀ rò pé olórí 10, ìwọ tó bá rò pé olórí 1 million, ìwọ tó bá rò pé oní bàbá gbẹ́jọ́ pèsè ìwà bàjẹ́ yìí ló fẹ́ tẹra mọ́ tó fẹ́ máa wù lọ, Ọlọ́run á fún ẹ lórí ọ̀fẹ́ láti má sá lọ. Ẹ mọ èèyàn tí wọ́n ti pa ní. Yorùbá ò pa èèyàn kan ṣo báyìí, Yorùbá ò ṣe kankan fún wọn. Kàkà kí àwa ọmọ Yorùbá kájà tó yọmọ ọkọ ni wá, àwọn Yorùbá gbéra wọn lọ sí police station. Àṣé wọ́n tún worst situation ni. Ọlọ́run ṣètò fún wa lọ́mọ bí Ìgbòho. Ọlọ́run ṣètò fún wa ní bàbá bí Ìgbòho. Ah! Ìgbòho òòṣà. Tábàdẹ̀ ń kí bàbá yìí, ẹ̀yin olórí kẹ̀yin olórí burúkú kan inú máa bí yín. Àwa ti sọ fún yín wípé Ìgbòho wọn ò ṣe kọ́ tó ń ṣe yìí nítorí owó, wọn ò ṣe nítorí owó. Ẹ̀yin tẹ́ ń ṣe nítorí owó, ẹ mọ́ra yín. Nísìnyí báyìí, a ti dúró dé àwọn adélé kí wọ́n wá gbèjà wá lè Yorùbá, ààrí wọn.
Nísìnyí báyìí, a tún ti ṣe kí ni? A tún ti sọ fún àkùbà tààrà délé nísìnyí àti ìpèjọba Nàìjíríà, ẹ jọ̀ọ́, láàrin ọ̀sẹ̀ kan sígbà tá a wà, gbogbo awuyewuye tó ń ṣẹlẹ̀ ní Ìbàràpá ní o, Ìgàngán ní o, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, wọ́n ní pàápàá jùlọ Ògùn State, ọmọọba His Excellency Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, wọ́n ní kẹ́ take charge. Governor is the chief security of a state. Governor Dàpọ̀ Abíọ́dún, ẹ̀yin ní àkàlàmàgbò, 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 àkàlàmàgbò. Bàbá mi Sunday Adébánjọ, mo rí yín, Kàkàlàmàgbò TV. Ẹ̀yin náà ẹ wò ó, báwo la ṣe máa ní àwọn defence minister nílẹ̀ Yorùbá tó gún tún máa máa jà wá? Ìgbà tẹ́yìn tẹ́ jẹ́ defence minister wa, bí Ààrẹ Ọ̀nà Kakanfò, bí Balógun, bí àwọn bí Máyégún, nǹkan nǹkan, nígbà tí wọ́n dẹ̀ ti wá sọ pé òkè o, àwọn ò lè gbèjà wa o, àwọn ọba ilẹ̀ Yorùbá ló tún sunkún wá bá Ìgbòho. Àṣírí tó wà bẹ́ẹ̀ ni mo gé fún yín yẹn. This time around, àwa ò dúró de anybody mọ́. Tí gọ́ọ̀mẹ̀ntì bá ti fail láti ṣe responsibility wọn, àwa ọmọ onílùú a máa defend ìlú wa. Kò dẹ̀ sí nǹkan tí ìyálà ìyá anybody máa ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ee, bàbá mi Àkàlàmàgbò, Àkàlàmàgbò, bá ò rí gún, a ò gbọ́dọ̀ ṣẹ́gbọ́, bá ò rákàlàmàgbò, a ò gbọ́dọ̀ ṣòro rárá. Àkàlàmàgbò, mo kí kẹ bá mi subscribe sí YouTube channel Àkàlàmàgbò. Ẹ̀bà àwọn náà àjọ wà lórí movement yìí ni. Mo máa ń sọ fún yín pé lẹ́yìn Ìgbòho kò sọmọ mọ́, kò sí alágbára kankan níbì kankan. Alágbára lẹni tó bá ní àyà, ẹni tó láyà, tó dẹ̀ dúró tán, tó wò pé sẹ́ ìkó gbọ́dọ̀ pa wọn. Bàbá mi ti declare báyìí, Chief Sunday Igboho ti declare operation no Fulani activities. Kò sógun mọ́, kò sọ̀tẹ́ mọ́. Níbi tá a bá dé yìí, gbogbo àwa ọmọ Yorùbá tó gùn bá yé, gbogbo àwa ọmọ Yorùbá tí nǹkan oríṣiríṣi bá yé, èmi tí ní ẹnùgbà tó fi sọ̀rọ̀ yìí sìn, àwa ti bẹ̀rẹ̀ sí ní connect. Kò sọ̀rọ̀. Ẹ̀yin iná wá tẹwà nílé, ẹ kóra yín jọ, gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí ẹ jẹ́ Àkàlàmàgbò ẹ̀dẹ̀ bọ̀rọ̀ jẹ́. Àkàlàmàgbò, kí ló dé tẹ́ ẹ̀ ro bí rò mí? Àkàlàmàgbò, ẹ̀dẹ̀ ń ro bí rò mí. Kí ni mo ṣe fún yín tẹ́ ẹ̀ ń pè mí lọ́kọ̀? Gbogbo nǹkan ni mo gbà, kẹwàá ń pè mí lọ́kọ̀ Onítìrí. Ẹ fẹ́ rí fún mi ni. Ẹ̀gbọ́n ẹ ti ṣẹ̀ mí o. Now, gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lọ múra, ẹ jẹ́ lọ. Mo sọ fún yín, mo ní tí ọba kan bá pàṣẹ, tó bá declare pé yá nílẹ̀ Yorùbá o, àwọn Fúlàní yẹn má ṣe kọ̀kọ̀ fún wọn o, ẹ kọ̀ lé wọn dànù. Nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ nìyẹn sì, á bá wọn jà, a fẹ́ lé wọn síta ni. Ẹ̀yẹ pa àwọn èèyàn wa mọ́. Tíwájú ò bá ṣe lọ, ẹ̀yìn á ṣe padà sí o.